Kí lorúkọ obìnrin tó máa ń sọ̀rọ̀ ní kíní TNT, Yínká TNT àti Portable, ẹni tó sọ fún mi pé ìrìnàjò ọdún kòkó ńlá kan, oko kòkó yẹn àti ọ̀pẹ ó tóbi, kò sí èèyàn. Mo wá lọ bá ẹni tí mo wá lọ bá ń bẹ̀ wá jẹ́ Nyesom Wike, former governor Rivers State, minister. Ẹ mo wá bá Nyesom Wike ń bẹ̀, ó wá ń sunkún. Òun nìkan wá jókòó lórí òkúta, ó wá ń sunkún, aṣọ tó dẹ̀ wà lára ọ̀dà.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Gbọ́ ohùn Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun sí àwọn gbogbo àgbáyé àtàwọn àyànfẹ́. Number one, mo rí owó tó pọ̀ ní ibojì òkú. Mo dẹ̀ rí pẹ́pẹ́yẹ tí ó pọ̀ tó kú tí owó pọ̀ lẹ́nu ẹ̀. Lẹ́ẹ̀kẹta, mo rí òkú èèyàn kan. Ìgbà tí mo máa débẹ̀, mo rí pé òkú wèrè ni. Mo rí owó pọ̀ lẹ́nu ẹ̀. Olúwa, kí ni o fẹ́ kí n mọ̀ nípa owó tó wà níbojì àti tó wà lẹ́nu òkú pẹ́pẹ́yẹ àti òkú wèrè? Ọba àwọn bá sọ fún mi wípé kí n sọ fún gbogbo ayé, gbogbo ẹni tó ti lówó rí tó wá padà di aláìní, Olúwa rán mi sí wọn lọ́dún yìí. Gbogbo àwọn tí wọ́n ti fi ìgbà kan jẹ́ ẹni òkè nípa ìbùkún rí, táwa tún di ẹni tó ń tọrọ àbí taarọ ìgbèsè tí wọ́n mọ bí wọ́n ṣe jáde nú ẹ̀, Olúwa rán mi sí wọn. Ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ jẹ́ àyànfẹ́, ẹ má ṣe aláìṣe ẹ prógráàmù fún àwọn ọmọ Ọlọ́run. Bíbélì wípé fún àwa tí a ti rà padà, ẹ jẹ́ á ṣiṣẹ́ ìgbàlẹ̀ lòmíì. Olúwa, kí ni yóò ṣẹlẹ̀? Olúwa ní wọ́n fi owó, wọ́n parí iṣẹ́ owó nínú àjọ òkùnkùn sí òkú pé òkú ìrójú náwó, òkú pẹ́pẹ́yẹ náwó, bẹ́ẹ̀ ni òkú wèrè kì í ná owó. Pé wọ́n fi ti ọ̀run mọ́ àwọn kan àti pàápàá ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti fi ìgbà kan jọlá owó rí kí wọ́n má bàa ní ìrírí ààrà tí a fowó ń dá láyé. Ọlọ́run tó wá fi hàn mí, kí ni a ó ṣe kí ogun ẹ yóò ṣẹ? Èkíní, màá sọ àdìtú kan fún àwọn tí a bá jọ ríra tí í ṣe mídíà, ṣùgbọ́n màá sọ ọ̀nà àbáyọ gbogbo ènìyàn àbí fún àwọn ọmọ Ọlọ́run tí ó bá tẹ̀sí mi àbí tó ní oore ọ̀fẹ́ àti pè mí, mo lè sọ àwọn ọ̀kan míì fún tí í ṣe ọ̀rọ̀ public media. Ṣùgbọ́n fún ọ̀nà àbáyọ gbogbo àwọn àyànfẹ́, ní ọjọ́ mẹ́ta tó bá ti kẹ́yìn oṣù, bóyá oṣù yìí lórí mẹ́sẹ̀gì yìí, bóyá oṣù tó ń bọ̀, ọjọ́ mẹ́ta tó bá ti kẹ́yìn oṣù tí orí mẹ́sẹ̀gì yìí, ẹ mú oríṣi owó mẹ́ta ní kọ́ńtìrì tí ẹ bá wà àbí orílẹ̀-èdè kankan tí ẹ bá wà, ẹ mú oríṣi owó mẹ́ta kẹ́ ẹ fi gbà ẹ̀wọ̀ ọjọ́ mẹ́ta, kẹ́ ẹ fi ṣìṣọ́ ọ̀rọ̀ ọjọ́ mẹ́ta bọ́ sí ọjọ́ àkọ́kọ́ oṣù, kẹ́ wá sọ fún Ọlọ́run wípé gbogbo ọ̀run tí wọ́n fi owó tì mọ́ mi, àbí iṣẹ́ tí wọ́n parí owó sí lẹ́nu òkú, àbí òkú wèrè, àbí òkú ẹyẹ tí ìyà owó Àbí ojú owó fi ń pọ́n èmi àti ìran tí mo wà. Olúwa ní kí ẹ fi bú kẹ́ẹ̀dẹ̀ béèrè àánú nípa ìbùkún. Bí Ọlọ́run bá wá ràn ọ́ lọ́wọ́, ṣe oore fún àwọn opó àbí ọmọ aláìní bí ipá rẹ̀ bá ṣe gbé e sí ní ọjọ́ oṣù 3 ní kí ẹ ṣe sẹ́yìn. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Má ṣaláì fi iṣẹ́ ìránṣẹ́ ìránṣẹ́ fún àwọn ọmọ Ọlọ́run. Kí ìwọ náà bá lè fífi ránṣẹ́ àbí ṣíṣí ẹ̀ prógráàmù yìí, ó tún máa ran ìwọ náà lọ́wọ́ fún ìbùkún ìrìnàjò ọdún yìí àti láti sọ ogun yẹn. Pàápàá fún àwọn ẹni òkè nípa ti ìbùkún tán ti sọ wọ́n di ẹni lẹ̀lẹ̀. Àwọn ẹni ìpàdé àyínlẹ̀ ní program àsọtẹ́lẹ̀ yìí. Number 2, hallelujah. Number 2, ẹ gbọ́ mi ẹ̀yin àyànfẹ́. Àìsàn ńlá kan máa dìde kárí ayé lọ́dún yìí. Mi ò mọ ibi tó fẹ́ gbà wá. Kò ní í sí orílẹ̀-èdè tí ò ní nípìn rẹ̀ kò ní pọ̀. Ó dẹ̀ máa mú ẹ̀mí ṣòfò. Ó tún máa ba ẹ̀kọ́nọ́mìkì àgbáyé jẹ́ àtorílẹ̀-èdè. Ṣùgbọ́n fún àwọn tí ò ní ní ìrírí rẹ̀, tí wọ́n bá lè gba ìwàláyè Ọlọ́run sínú ìrìnàjò wọn àbí orílẹ̀-èdè wọn, wọ́n lè bọ́. Nọ́mbà 3, ẹ̀tọ́ ni ayé àtọ̀run ní kí n sọ fún Donald Trump kó má yọ̀ òpin ìjọba rẹ̀ tí kò bá ní ìbẹ̀rù Ọlọ́run, kó gba Ọlọ́run láàyè, yóò ní wàhálà. Nọ́mbà 4, ẹgbẹ́ ẹ̀yin ọmọ Ọlọ́run. Amen. Ah, hallelujah. Ọba àwọn bá sọ fún mi pé ọdún yìí ọdún ìṣe èso ni fún àwọn àyànfẹ́, ṣùgbọ́n tí ó bá ṣèso yóò jẹ́ àwọn tí ó gba ìwàláàyè Ọlọ́run láàyè nínú ìgbéyàwó wọn, iṣẹ́ wọn, ìran wọn, ìdílé wọn, orílẹ̀-èdè wọn. Amen. Àti ìjọ wọn. Síwájú sí ẹ tó ní ayé àtọ̀run ní kí n sọ fún gbogbo ẹ̀yin àyànfẹ́ kárí igun mẹ́rin ayé. Bí ẹnikẹ́ni bá wà nínú ẹgbẹ́ òkùnkùn àbí ẹgbẹ́ ayé ní ọdún yìí kò ní lọ scot-free, kí ọba àwọn bá má sì wé ìdájọ́ sílẹ̀ fún wa. Ní ìtẹ̀síwájú, ẹ gbọ́ ìkéde yìí, ẹ gbọ́ àsọtẹ́lẹ̀ ńlá yìí, ẹ kọ orúkọ mi sílẹ̀, ẹ dẹ̀ kọ nọ́mbà mi, kí ẹ dẹ̀ kọ tí mo fẹ́ sọ yìí. Ẹ má gbàgbé pé 08038030562. Orúkọ mi ò dẹ̀ yí padà, Násìrì Iṣẹ́ Olúwa gbé mi dìde. Ẹ kọ tí mo fẹ́ sọ yìí lẹ̀. Mo wà nínú oko kòkó ńlá kan. Oko kòkó yẹn àti ọ̀pẹ ó tóbi, kò sí èèyàn. Mo wá lọ bá ẹni tí mo wá lọ bá ń bẹ̀ wá jẹ́ Nyesom Wike, former governor Rivers State, minister. Ẹ mo wá bá Nyesom Wike ń bẹ̀, ó wá ń sunkún. Òun nìkan wá jókòó lórí òkúta, ó wá ń sunkún. Aṣọ tó dẹ̀ wà lára ọ̀dà. Mi ò mọ tó lè fà á tí ò ní. Olúwa dẹ̀ sọ fún mi pé àbámọ̀ nìyẹn. Nínú orílẹ̀-èdè yìí, gómìnà tí yóò ké àbámọ̀ jù láyé, bóyá kò ní jẹ́ òun ni. Mo sọ kan ní December 31 pé ẹni tó jẹ́ l'Ondo State tó bá ní ìpinnu àti gbé àwọn ìgbésẹ̀ kankan pé wàhálà máa wà nínú ìjọba rẹ̀, ẹ̀yin náà gbọ́n tí ń ṣẹlẹ̀ sí wọn ní ìsìn. Ẹni tí igbá kẹta rẹ̀ kú, ṣé kì í ṣe wàhálà nínú ìbẹ̀rẹ̀ ìjọba? Tẹkùnlọ mo rí i pé ó sunkún, aṣọ tó wà lára ọ̀dà.
Ẹ̀ẹ́dẹ̀kọ́lẹ̀ Olúwa ní àbámà yóò kẹ́yìn ìrìnàjò rẹ̀. Tí ó bá gbọ́n, táwọn èèyàn bá súnmọ́ ká sọ fún kó lọ máa béèrè fún àánú. Ẹ má dẹ̀ gbàgbé, ẹgbọ́n tí kò yẹ kí n ti sọ àsọtẹ́lẹ̀ ní ìsìn, ṣùgbọ́n nítorí ohun tí ó jáde sí gbogbo ayé yẹn, pàápàá àwọn tó ti gòkè tí wọ́n wá ní ìrírí ìsàlẹ̀, olóògbé mi láti tètè sàsọtẹ́lẹ̀. Ẹ̀yìn 40 ọjọ́ àìwẹ̀ ló yẹ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ, mo sọ yìí. Kí lorúkọ obìnrin tó máa ń sọ̀rọ̀ ní kíní TNT, Yínká TNT àti Portable, ẹni tó sọ fún mi pé ìrìnàjò ọdún yìí ó léwu fún wa, tá a bá fẹ́ ká lọ béèrè fún àánú, ká wá ojú Ọlọ́run torí ewu wà wájú wọn. Mi ò mọ ẹni tó lè yí ewu yẹn kúrò. Finally, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ bá mi wá déètì tí ìṣẹ̀lẹ̀ Ìbàdàn ṣẹlẹ̀. Olúwa ló fẹ́ lò ó. Kí ni déètì tí ìṣẹ̀lẹ̀ Ìbàdàn yẹn ṣẹlẹ̀? Ta ló mọ déètì yẹn? Ìṣẹ̀lẹ̀ Ìbàdàn yẹn, ta ló mọ déètì ẹ̀? Ẹ sọ̀rọ̀, ẹ mọ déètì ẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni déètì tó ṣẹlẹ̀? Ok, ọba àwọn bá ní ká lo déètì yẹn nínú oṣù yìí, ká lò nínú oṣù yìí kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ gbàgbọ́ wípé ọ̀fọ̀ nìkan yín láyé lábẹ́ bó ti wọ́n rí, kí a lo déètì yẹn ká fi gba ẹ̀wẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yẹn, kí Ọlọ́run fúnra rẹ̀ kí ó bójú àánú wo àwọn èèyàn yẹn, kí Ọlọ́run ó dé parí ọ̀rọ̀. Nítorí pé mo rí kí lorúkọ tán pé ẹyẹ òwìwí tó ń fò káàkiri níbi níwájú wọn. Olúwa wípé àwọn ayé ti ṣe kí ni o, wọ́n ru ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ tó bá jẹ́ pé wọ́n tó bá tún yá wọ́n tó tẹ̀ tìjọba sí i, ó dẹ̀ máa fẹ́ le. Ṣùgbọ́n Ọlọ́run gbọ́dọ̀ ṣe ọ̀nà àbáyọ nítorí ìdí kan àti èké. Bá bá ṣẹ̀, ìpè gbọ́dọ̀ dáríjì wọ́n. Mi mọ̀ wọ́n rí. Take note. Kí a lọ́jọ́ yẹn ká fi gbà ẹ̀wẹ̀. Gbogbo ẹ̀yin opó àbí abiyamọ tó tọ́ kárí ayé, ní òru ọjọ́ yẹn, má òru ọjọ́ tó kẹ́yìn mọ́jú ọjọ́ yẹn, ìyẹn ọjọ́ tó tẹ̀lé ọjọ́ yẹn, ẹ bá mi tètè ṣe àwárí ọjọ́ yẹn ká tó parí. December 18. Okay, tó bá ti di December, tó bá ti di January 17/16/18 yẹn, kí àwọn opó Màmá Naomi, gbogbo àwọn ọmọ Ọlọ́run, kí wọ́n lo bíi 21 minutes, kí wọ́n lo iye ọmọ tó kú nínú ìpàdé yẹn, kí wọ́n lo iye ìṣẹ́jú yẹn ká fi béèrè àánú, kí wọ́n dẹ̀ lo iye ìṣẹ́jú àwọn tó bá lè wà gẹ́gẹ́ bí ọjọ́ tán bí wọn, kí wọ́n lo iye ìṣẹ́jú yẹn láti wà gẹ́gẹ́ bí ọjọ́ tán bí wọn, kí Olúwa lè ba ìmọ̀ òkùnkùn yẹn jẹ́ lórí wọn, lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Bí Olúwa ti wà, ẹ̀yin tí ẹ ó ṣe sẹ́yìn, ọmọ ò ní kú máa yín láì. Gbólóhùn èkejì, oore ò ní padà dùbí fún yín láì. Gbólóhùn ẹ̀kẹta, ọjọ́ ayẹyẹ yìí kò ní padà dọjọ́ ọ̀fọ̀. Ráìlì òní ni ọjọ́ rescue. Nǹkan mẹ́ta tí mo sọ fún ẹ̀yin tẹ́ bá lè ṣiṣẹ́ yẹn nìyẹn. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ gbọ́ eléyìí. Èèyàn fún ti ọ̀tọ̀ wà wájú wa. Finally, mo fẹ́ ṣiṣẹ́ lórí ní àárín ìṣẹ́jú 5. Mo fẹ́ ṣiṣẹ́ lórí ohun méjì ló ṣe ní láǹfààní jù láyé, ṣùgbọ́n tí gbogbo ẹ̀dá alààyè kò ní ìfẹ́ sí rárá. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ fún wa. Kí ni ohun méjì yìí? Number one, ìbáwí. Number one, kí mo pè ó? Olúwa bá mi sọ lóru ní inú àdúrà yìí. Number two, ikú. Ikú. Nǹkan méjì lolúwa sọ fún mi pé ó ṣe ní láǹfààní jù láyé, ṣùgbọ́n àwọn èèyàn kì í ní Interest. Ikú ló máa ń dá ogun wàhálà ìjì dúró, ṣùgbọ́n tá a bá ti gbọ́ orúkọ ẹ̀ bá, ó máa ń ṣe kí ni o, ó máa ń bà á lẹ́rù. Dáadáa Adébáyọ̀ kọ́sọ́ travel ni. Eh? Okay, thank you. Ní èkejì, Bíbélì mẹ́ta, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run mẹ́sẹ̀gì lẹ́ ń gbọ́. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, Bíbélì mẹ́ta ló ṣe ní láǹfààní jù láyé. Ṣùgbọ́n nítorí ìgbékalẹ̀ wọn àti ọ̀rọ̀ wọn àti ọ̀rọ̀ bí ègún bí èpè kò jẹ́ káwa èèyàn máa kà á. Bíbélì àkọ́kọ́, ìwé Job. Bíbélì èkejì, ẹkún Jeremiah. Bíbélì ẹ̀kẹta, òun ló ní wàásù. Bí Olúwa ṣe sọ fún mi nìyẹn pé ẹ lọ sọ fún àwọn èèyàn pé bó ti wù kí Bíbélì mẹ́tẹ̀ẹ̀ta yìí kí ó bá èèyàn lẹ́rù tó, kí wọ́n máa kà á. Lọ sọ fún àwọn Kìrìsìtẹ́nì, lọ sọ fún àwọn ọmọ Ọlọ́run. Eléyìí á lè ràn wá lọ́wọ́ láti máa fúnṣàn àti láti máa lépa ìjọba ọ̀run. Ní ìtẹ̀síwájú, àwọn ẹ̀dá tí Ọlọ́run kì í gbèjà rẹ̀. Number one, àwọn tí Ọlọ́run kì í ṣe kíni tí ì gbèjà wọn. Number one, ẹni ìkíní tí Ọlọ́run kì í gbèjà rẹ̀, mo tó ìjà fún ara mi, mo lè jà fún ara mi. Mo tó gbèjà ara mi, mo lè jà fún ara mi. Ọlọ́run ì gbèjà wọn. Number two, Ọlọ́run kì í gbèjà èmi ni ta ni Ọlọ́run. Number three, Ọlọ́run kì í gbèjà onígbéraga. Kí n tó parí àsọtọ̀ mi. Number four, Ọlọ́run kì í gbèjà mo lágbára, mo lóhun ìjà. Bíi ti Sọ́ọ̀lù tó gbé wọ Dáfídì. Five, Ọlọ́run kì í gbèjà ìkà àti àwọn èèyàn búburú. Six, Ọlọ́run kì í gbèjà oníyèméjì. Àwọn àdúrà díẹ̀, nǹkan míì díẹ̀. Àwọn onígbàgbọ́, ìgbàgbọ́ ní ká má ṣòro ilé wa. Number seven, Ọlọ́run kì í gbèjà aláìṣòdodo, èké àbí ẹlẹ́tàn. Number eight, Ọlọ́run kì í gbèjà onílara. Number nine, Ọlọ́run kì í gbèjà ẹni tó fi ara rẹ̀ sí ipò Ọlọ́run. Number 10, Ọlọ́run kì í gbèjà àwọn afibisólóore. Afibisólóore, Ọlọ́run kì í gbèjà wọn. Number 11, Ọlọ́run kì í gbèjà àwọn ọlọ̀tẹ̀. Number 12, Ọlọ́run kì í gbèjà àwọn afi ayé aláyé rúbọ. Afi ẹlòmíì ṣàkàbà ibi tí wọ́n ń lọ. Ọlọ́run kì í gbèjà wọn. Finally, àwọn ohun tí kì í ṣe tiwa ṣùgbọ́n tí a rí pé àwa la ní. Iṣẹ́ ìránṣẹ́ tó kẹ́yìn nìyẹn. Àwọn ohun tí ò kì í ṣe tiwa ṣùgbọ́n tí a máa wò pé àwa la ní. Number one, oore ọ̀fẹ́. Number two, ẹ̀mí wa. Number three, àánú. Number four, àlàáfíà tàbí ìlera pípé wa. Number five, ipá àti agbára tí Ọlọ́run bá fún wa láyé. Number six, ìgbà àti àkókò. Number seven, ìwàláàyè wa. Number eight, ayọ̀ àti ìdùnnú. Number nine, ọgbọ́n àti ìmọ̀. Number 10, ọlá tí Ọlọ́run bá fún wa. Alówó, aní kankan, aníbùkún. Number 10, ọjọ́ tí a bá lò lórí ilẹ̀. Number 12, ipò. Number 13, ayé tí a wà yìí gangan. Number 14, àwọn ẹ̀bùn tọ́lọ́run fún wa. Àwọn ẹ̀bùn tá a bẹ̀rẹ̀ sí í tà ní ìsín, àwa akọrin, àwa wòlíì, àwọn kankan. Àwọn ẹ̀bùn wa, àwa kọ́ la ní. Àwọn kan tí ọba àwọn bàbá mi sọ ní ti òní nìyẹn fún ìrìnàjò tí a fẹ́ wọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn kan tí mo kà sílẹ̀ yìí, àwa kọ́ la ní. Ní ọ̀la, màá bá wa sọ̀rọ̀ nípa ìkóríta ibi tí ọ̀tá fẹ́ ká parí ẹ̀ sí, torí àkókò ó ti lọ. Láì fi àkókò ṣòfò báyìí, mo fẹ́ kí a lọ sínú ìwé Second King 2:19 to 22. Second King 2:19 to 22. Àwọn ọkùnrin ìlú náà sì wí fún Èlíṣà pé, kíyèsí, Ìtẹ̀dó ìlú yìí dára bí olúwa mi ti rí, ṣùgbọ́n omi burú, ilẹ̀ sì sá. Ó sì wí pé, mú àwo kòtò tuntun kan fún mi wá, sì fi iyọ̀ sínú rẹ̀. Wọ́n sì mú un tọ̀ ọ́ wá. Ó sì jáde lọ sí ibi orísun omi náà. Ó sì da iyọ̀ náà síbẹ̀. Ó sì wí pé, báyìí ni Olúwa wí, èmi ṣe àwòtán omi wọ̀nyí láti ìhín lọ, kì yóò sí ikú mọ́ tàbí aṣálẹ̀. Bẹ́ẹ̀ ni a ṣe àwòtán omi náà títí di òní olónìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíjà ti sọ. Ẹ dìde dúró torí aago 12 fẹ́ lù. Ẹ sá eré pẹ̀lú eré jáde, ẹ̀yin àyànfẹ́. Ẹ sá eré pẹ̀lú eré, ẹ súnmọ́ iwájú, ẹ gbéra lẹ̀. Bí aago 12 gẹ́rẹ́ bá bá ọ lórí ìjókòó, nǹkan ńlá ló pàdánù. Sá eré. Ẹ ṣe hallelujah ńlá méje tó ní agbára ó yá. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ̀hẹ́n, ẹ hallelujah, ẹ yìn Olúwa lógo. Ẹ fi ijó wọnú ọjọ́ ọ̀sẹ̀ tuntun. Ẹ fi ijó àtorin tí ẹ bá mọ̀, ijó àtorin tí ẹ bá mọ̀, ẹ fi wọnú ọjọ́ tuntun, ọ̀sẹ̀ tuntun tí ẹ wọnú rẹ̀ yìí. Ẹ fi ijó àtorin tí Olúwa bá fún yín. Ẹ kọ orin ọpẹ́ fún ara yín. Ẹ fi ijó àti orin, ẹ kọ orin ọpẹ́ fún ara yín. Oh God. No, bàbá, fún fẹsẹ̀ ayé tiẹ̀. Fi ijó àti orin, fi ijó àti orin, fi ijó àtorin tó bá mọ̀. Ọpẹ́ mi. Jó ijó, jó ijó wọnú ọ̀sẹ̀ yẹn. Ọ̀sẹ̀ àkọ́kọ́ rẹ̀ nínú oṣù yìí. Jó ijó wọnú rẹ̀ ní gbogbo ibi tí o ti gbọ́ mi. Ó rí ijó fi wọnú ọ̀sẹ̀ tuntun yìí. Ní orúkọ Jésù Olúwa wa. Ẹ wá ká lọ júbà rẹ̀. Ẹ wá ká lọ júbà. Ẹ gbé ọwọ́ méjèèjì yẹn sókè. Ẹ wá ká lọ júbà kí sí Olúwa. Ẹ pariwo. Ká lọ júbà rẹ̀. Àlàyé sọ̀rọ̀. Ẹ wá ká lọ júbà rẹ̀.
Kristi Olúwa. Ó lẹ́tọ̀gbọ́n àdọ́rin. Oyè.
Let us adore
A ò gbé Jésù ga lára mi.
A ó gbé Jésù ga lára mi.
Alààyè tó wà bí kò sọ̀rọ̀.
A ó gbé ga, a ó gbé ga, a ó gbé ga. A ó gbé Jésù ga lára mi.
Arúgbó òjò.
A ó gbé Jésù ga lára mi.
Alààyè sọ̀rọ̀.
A ó gbé Jésù ga lára mi. A ó gbé ga, a ó gbé ga, a ó gbé ga.
A ó gbé Jésù ga lára mi. A ó gbé Jésù ga nínú ilé mi. A ó gbé Jésù ga láàyè mi. Gbogbo ọdún yìí, a ó gbé ga, a ó
A ó gbé ga, a ó gbé ga. A ó gbé Jésù ga lára
A gbé ga láyé wa.
A ó gbé Jésù ga láyé mi.
Ẹ̀yin ló fẹ́ sọ̀rọ̀.
A ó gbé Jésù ga láyé mi. A ó gbé ga, a ó gbé ga, a ó gbé ga. A ó gbé Jésù ga láyé mi.
A ó gbé Jésù ga níṣẹ́ mi. A ó gbé Jésù ga níṣẹ́ mi.
A ó gbé ga níṣẹ́ A ó gbé ga, a ó gbé ga, a ó gbé ga.
Nínú gbogbo ọdún yìí. A ó
A ó gbé Jésù ga níṣẹ́ mi.
Ẹ pariwo.
A ó gbé Jésù ga níṣẹ́ mi. A ó gbé Jésù ga níṣẹ́ mi. A ó gbé ga, a ó gbé ga, a ó gbé ga. A ó gbé Jésù ga níṣẹ́ mi.
Kò sí láyé lọ́run, kò sí, kò sí o ẹni tó lè bá ọ gbé ògo láéláé.
Kò sí.
Kò sí, kò sí o ẹni tó lè bá ọ gbé ògo láyé lọ́run. Kò sí ọba àwọn ọba, kò sí láyé lọ́run, kò sí ẹni tó lè bá ọ gbé ògo títí ayé láyé mi.
Kò sí.
Ẹ̀yà láyé pariwo.
Kò sí. Kò sí tó lè bá ọ gbé ògo.
Ẹni Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Olúwa Ọlọ́run ìbẹ̀rẹ̀ ìjọ àpọ́sù ti Kristi. Ọlọ́run àpọ́sù àgbà Ayọ̀ Babalọ́lá.
Kábíyèsí rẹ̀.
Olúwa Ọlọ́run bàbá wa Pàjọ Sáyà Akíndayọ̀mí tó dá ìjọra padà sílẹ̀. Ọlọ́run bàbá mi Mósè Orímọládé ọmọ tọ́lá ṣe. Olúwa Ọlọ́run bàbá wa Rúbẹ́njọ́ tó dá GoFundMe sílẹ̀. Olúwa Ọlọ́run bàbá Sẹ̀ndẹ́là, ìkan nínú ìpè tí mo fi bẹ̀rẹ̀ orí òkè. Olúwa Ọlọ́run wòlíì Èlíṣà lẹ́nẹ́. Olúwa Ọlọ́run tó fi mí pamọ́ sínú bàbá mi Násùrù Ìyíbọ̀wálé. Ọlọ́run tí ó pèsè gbogbo àwa tá a wà níbí ìkalẹ̀ fún ìrìnàjò àkọ́kọ́ Ọ̀sẹ̀ àkọ́kọ́ ní ti ọdún 2025. Ọlọ́run tí ó kó gbogbo kọ́kọ́rọ́ àwọn àyànfẹ́ tó ń tẹ̀lé wa lórí afẹ́fẹ́ àti àwọn tó ń bẹ ń bí sórí ìpè mi pé tí àwọn wọn yóò bá rí tí wọ́n ṣe lọ́dún yìí lábẹ́ pé wọ́n ṣèṣe ìgbọràn, wọ́n ṣèṣe ìfẹ́ rẹ, tá a bá rí tí wọ́n ṣe, Ọlọ́run tí yóò jẹ́ kí n jẹ̀bi ní òpin ọdún yìí lórí wọn, Ọlọ́run tí yóò sì ràn mí lọ́wọ́ kí n má bàa jẹ̀bi, tí yóò fara rẹ̀ hàn lálẹ́ yìí lórí àwọn ọmọ Ọlọ́run pé kí ojú ó má bàa ti ìpè mi, kí ojú ó má bàa ti ìdásí ọ̀run, kí ojú ó má bàa ti àmì òróró, kí ojú ó má bàa ti àánú, kí ojú ó má bàa ti májẹ̀mú, kójú má bàa ti àṣẹ, kí ojú má bàa ti bàbá ọmọ ẹ̀ mọ́. Ọlọ́run tó fi òní pamọ́ láti ìpìlẹ̀ nínú ìyá mi wá, Ọlọ́run tó ṣe ètò tí òní fún àwọn ọmọ Ọlọ́run tó wọ mi lónìí. Ní òní, mò ń ṣiṣẹ́ lórí títún orísun ṣe àti ìpínyà. Bàbá ọmọ ẹ̀mí mọ́ o, Ọlọ́run àwọn ìgbàanì, Ọlọ́run táwọn bàbá wa pè tí wọn ò fi kankan kún àdúrà bí èsùn ti pọ́n wọn lójú tó. Ọlọ́run tó pè wọ́n nígbà náà tí wọ́n sọ aginjù di ìlú, tí wọ́n sọ igbó òkú igbóòrò di ilé àdúrà, tí wọ́n kọjá lọ tíṣẹ́ wọn kọ̀, tí òkú tó fọhùn tó dẹ̀ fọ́nṣọ̀ síbẹ̀. Ọlọ́run o náà tí gbogbo ayé yóò padà jẹ́ àbọ̀ fún. Ọlọ́run tí ó kàn fi àánú bọ̀wọ̀ fún ọ̀rọ̀ ẹnu mi lálẹ́ yìí àti lọ́rọ̀ àárín àwọn àyànfẹ́. Ọlọ́run tí yóò ṣe ètò titun. Ọlọ́run tí yóò dá ohun tí ń gbilẹ̀ lásán látẹ̀yìnwá, tí yóò bẹ̀rẹ̀ sí jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa ṣe èso láti àárọ̀ yìí lọ. Ìwọ yìí nìkan ṣoṣo ni Ọlọ́run láyé wa àti àwọn àyànfẹ́ tí ń bẹ lórí afẹ́fẹ́ pẹ̀lú wa. A wí pé ògo fún orúkọ rẹ lókè ọ̀run.
Hallelujah.
Eléyìí kéré fún ọba àwọn ọba, ògo ní fún orúkọ.
Hallelujah.
Ògo.
Hallelujah.
Bàbá ọmọ ẹ̀mọ́ gbọ́pẹ́ wa.
Àmín.
Níwájú rẹ má jà gbéraga.
Àmín.
Lójú àwọn àyànfẹ́ má jà jọra wa lójú.
Àmín.
Láàárín wa ìfẹ́ rẹ kó ṣẹ.
Àmín.
Ohun tó bá fẹ́ ní ká ṣe lálẹ́ yìí.
Àmín.
Ibi o fẹ́ gbà yọ sí wa, Olúwa má fi hàn wá.
Àmín.
Ìgbà tó bá ṣe ohun tó fẹ́ ṣe tán kí gbogbo ògo lè jẹ́ tiwọn nìkan. Gbogbo ìjọba tó yàtọ̀ sí ìjọba máa lọ, ọmọ mo súre fún ọ, máa lọ, ọmọ mo dá a láre, máa lọ, ọmọ mo ti gbà fún ọ, máa lọ, ọmọ lọ máa ṣèso. Gbogbo ìjọba tó lè géèṣì àwọn positive voice sínú ayé wa, nínú ìgbéyàwó wa, lórílẹ̀‐èdè wa, nínú ìran yìí, láàárín wa àtàwọn ọmọ Ọlọ́run lórí afẹ́fẹ́, gbogbo ìjọba yẹn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Bíbélì wípé èyí ni ìwé Matthew 10, Matthew 3 verses 10 wípé a ti fi àáké lé gbogbo gbòǹgbò igi náà, gbogbo igi kígi tí ò bá ti so èso a ó ké lulẹ̀. Gbogbo ẹ̀yin ìjọba negative látòní lọ, ó yá.
Àmín.
Ó yá, ẹgbẹ́ dànù.
Àmín.
Lórúkọ Jésù. Ó yá, ẹgbẹ́ dànù.
Àmín.
Mi ò gbọ́ àmì rẹ̀.
Àmín Jésù.
Mi ò gbọ́ àmì rẹ̀.
Àmín.
Èmi ò gbọ́ àmì yẹn.
Àmín.
Ìjọba wọ́n dìde tì nílé wa. Ìjọba wọ́n ṣètì. Ìjọba lójú mi kọ́. Ìjọba ibo lẹ̀ ń lọ. Ìjọba ò ní gbà. Ìjọba ìbọ̀dì. Ìjọba ìdádúró. Ìjọba ikú àti pòkú. Ìjọba ìfọmọdààmú ẹni. Ìjọba ìfọmọmúnipòrúurú ọkàn. Ìjọba ìfọmọgbomijé lójú ẹni. Láti òní lọ, ó yí ẹ ṣègbè.
Àmín.
Ẹ̀yin àyànfẹ́ sàmí.
Àmín.
Mi ò gbọ́ àmì yín o. Ògo ni fún Jésù lókè ọ̀run.
Hallelujah.
Olúwa kó padà sórí ìjọba láàárọ̀.
Àmín.
Nínú ilé wa, iṣẹ́ wa, ìran wa, àgọ́ ara, ìgbéyàwó wa, ìdílé wa, orílẹ̀-èdè wa, ìgbésẹ̀ wa lọ́dún yìí, Olúwa kó padà sórí ìjọba.
Àmín.
Ní òpin gbogbo, kí gbogbo ògo jẹ́ ti Ọlọ́run.
Àmín.
Ìtìjú kó jẹ́ ti Èṣù.
Àmín.
Ayọ̀ àti ẹ̀rí kó jẹ́ tiwa.
Àmín.
Ní ìkẹyìn kárí ọká torí ikú.
Àmín.
Mú wa súnmọ́ ọ sí.
Àmín.
Ìpàdé tó kùn yìí, má jà jìyà wà láàyè rẹ̀.
Àmín.
Fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀.
Àmín.
A dúpẹ́ pé ẹ ti gbọ́.
Ẹ ṣé.
Ògo ni fún Jésù lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Jésù lókè ọ̀run. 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 Ògo mà ní fún Jésù lókè ọ̀run. Together we shall make eternity.
Amen.
A ó rí Kristi ká torí ikú. Kí oòrùn òní ó tó wọ̀, ẹ gba àmì.
Àmín.
Lórí fóònù ẹ gbà.
Àmín.
Nínú àgọ́ ara ẹ gbà.
Àmín.
Láyé àwọn ọmọ ẹ gbà.
Àmín.
Nínú ìlépa ẹ gbà.
Àmín.
Nínú èrò rere yín ẹ gbà.
Àmín.
Ìbẹ̀rẹ̀ ìrìnàjò tí ọ̀sẹ̀ ọdún yìí ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi. Ìpè mi ti bá ń jẹ gbèsè yóò sàn.
Àmín.
Lẹ́ẹ̀kejì yóò sàn.
Àmín.
Lẹ́ẹ̀kẹta yóò sàn. Níbi tí ìdájọ́ ti ń sọ̀rọ̀, àánú yóò sọ̀rọ̀.
Àmín.
Níbi tí ẹ̀gàn ti ń sọ̀rọ̀, ògo yóò sọ̀rọ̀. Níbi tí ìtìjú ti ń sọ̀rọ̀, ayọ̀ yóò sọ̀rọ̀.
Àmín.
Níbi tí ìbànújẹ́ ti ń sọ̀rọ̀, àánú yóò sọ̀rọ̀.
Àmín.
Orin ogun yóò di orin ìṣẹ́gun.
Àmín.
Orin ẹ̀dùn yóò di orin ọpẹ́. Ayé tuntun yóò bẹ̀rẹ̀ lórúkọ Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mọ́.
Àmín. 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 Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín. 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 Orúkọ Jésù.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ fò sókè lẹ́ẹ̀mẹ́sàn-án. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. Ẹ fi mẹ́ta kún kó pé 12. 1, 2, 3. Náwó ẹ sọ́jú. Ẹ jẹ́ ẹ dúró dáadáa. Ẹ jẹ́ n sọ àlàyé kékeré kan kí a tó wọnú iṣẹ́ yìí. Àlàyé náà ni pé mo wòye pé o lè gbé ìgbésẹ̀ Hánà lóru yìí. Kí ni ìgbésẹ̀ Hánà? Hánà ronú pé òun kàn ń gbin lásán ni, òun ò fọ́nṣọ̀. Ọkọ rẹ̀ Ẹlikánà fún ní ọrẹ, ó fún ní àwọn ẹ̀bùn. Ṣùgbọ́n ó wòye pé kíní yóò lè help òun. Ẹ mo kàn ń gbilẹ̀ nínú ilé ọkọ yìí ni. Mi ò function náà. Mi ò function. Ní ọjọ́ yẹn, ó dẹ̀ pa ìrònú ẹ̀ pa. Ó yí àdúrà ẹ̀ padà. Ó yí ìmúra ẹ̀ padà. Ó yí èrò ọkàn ẹ̀ padà lọ́dún yẹn. Ìyẹn ní Ṣílò ọdún náà. Ní ìmílélè, fọ́nṣọ̀ dẹ̀ padà sọ́dọ̀ ẹ̀. Ẹni tó fọ́nṣọ̀ tẹ́lẹ̀ dẹ̀ padà kò fọ́nṣọ̀ mọ́. Nígbà tó máa dé ìwé First Samuel orí kejì ẹsẹ̀ lọ sí 12 dé ẹsẹ̀ 7 lọ sísàlẹ̀. Ó ní tó bẹ́ẹ̀ àgàn tí ò bímọ rí. Ó ní ìyá abiyamọ púpọ̀ di aláìní. Àgàn tí ò bímọ rí ó di ọlọ́mọ méje. Àti láti ọjọ́ yẹn, Ọlọ́run fún ní ẹ̀rí máa fọ́nṣọ̀ nínú ilé. Ìtò kí ló fà á? Ó tún èrò rẹ̀ pa, ó tún ìgbésẹ̀ gbé, ó tún àdúrà rẹ̀ gbà. Ó pàdé ìdánwò, ó pàṣẹ ìdánwò. Gbogbo ẹ̀gàn tí wòlíì àtàlùfáà fi kàn án, ó wò ó pé mo fẹ́ fọ́nṣọ̀ ni. Tí n bá ti fọ́nṣọ̀ tán, kí ló pàmò àti wòlíì papọ̀? Màá bá ìrìnàjò mi lọ. Ó gba gbogbo ìwọ̀sí yẹn mára. Ṣùgbọ́n lẹ́yìn ìwọ̀sí, lẹ́yìn páàsì ìdánwò, ó bẹ̀rẹ̀ sí fọ́nṣọ̀ lọ́jọ́ náà. Ẹ náwó yín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mi ò lè sọ ju ìmọ̀ràn yẹn fún wa. Ẹ já sáré du ọpẹ́ díẹ̀ kí a tó wọnú iṣẹ́ ọba àwọn ọba. Nítorí pé mo fẹ́ ṣiṣẹ́ níbi orísun Ṣíṣe ìwòsàn orísun. Orísun ọdún yìí la wà láàárọ̀ yìí. Ọ̀sẹ̀ tó bẹ̀rẹ̀ lélẹ́yìí. So mo fẹ́ ṣiṣẹ́ nípa orísun. Mo dẹ̀ fẹ́ ṣiṣẹ́ nípa.